Àdúgbò ìgangan, ojoojúmọ́ l'accident ṣẹlẹ̀. Ìjọ mi èèyàn méjì, ìjọ mi èèyàn mẹ́ta. Àwa là ń gbé àpá àdúgbò ń bì báyìí. Ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀. Dákun torí Ọlọ́run.
Èèyàn lọ bí 12 báyìí, lọ bí 12 báyìí tó ti kú báyìí.
Gbogbo ojúmọ́, ojoojúmọ́ lèèyàn ń kú sáfẹ́ pa wá fẹ́ ni.
Hey. Ah. Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o.
A tún ti wà ní express òpópónà márosẹ̀ tó wà ní Sábó ní báyìí.
Better Life.
Ní Better Life area lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹ mẹ́rin ọmọ Àtìbà. Ìjẹta ẹni Ọlọ́run ṣe yọ wá lórí accident kan lórí pọ́npọ́n tó kó gàrí. Èyí tó kà sí ara o, ó lágbára púpọ̀ torí bẹ́ẹ̀ yẹn bá jorí ahun níbí yóò sunkún. Accident yìí ó pọ̀. Mazda, ọkọ̀ opan Mazda.
Akérò.
Ọlọ́lẹ̀ akérò oní 18 passenger olọ́lọ́lẹ̀ má tírélà tó ń lọ. Àmọ́ bó tiẹ̀ ṣe wá jẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá jorí ahun tó bá débi, èyí ó sun ẹkún. Wọn ò tí ì rí wọn yọ o. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti tẹ́lẹ̀ tí wọ́n sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Apá mọ́tò lẹ́ ń wò ńlẹ̀ẹ́lẹ̀ yìí, wọn ò tí ì rí dráìfà yọ. Mọ́tò náà lẹ́ ń wò tí wọ́n ti lẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ níbi tí àyà rẹ̀ tó ti fìrì mọ́ tírélà.
Mo sọ̀rọ̀ bíríjì yẹn láàárọ̀ ìjẹta àbí láàárọ̀ àná ni?
Bíríjì Ojoojúmọ́ ló ń gbẹ̀mí àwọn èèyàn.
Ìjẹta náà.
Ẹ bá wa mójútó bíríjì, ẹ dákun. Ẹ̀yin náà ní ṣòfò ẹ̀mí ẹ̀ ní ṣòfò dúkìá, ẹ dákun.
Àbí.
Accident eléyìí kan, ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀. Àdúgbò ìgangan, ojoojúmọ́ l'accident ṣẹlẹ̀. Ìjọ mi èèyàn méjì, ìjọ mi èèyàn mẹ́ta. Àwa là ń gbé àpá àdúgbò ń bì báyìí. Ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. A pè àwọn ìjọba kó bá mójútó. Ó dákun, á nídìí ètò aláàbò, á nídìí afárá tó lọ sọ́dọ̀ Elégbò.
Kán parí afárá yẹn. Mo pariwo níbi ìjẹta náà, mo pariwo láàárọ̀ ìjẹta mi náà. Afárá yẹn, ká bá kọ́ yanjú afárá yẹn náà, káwọn mọ́tò máa gòkè. Àwọn ọmọ sùkúù, ẹ̀mí ojú mi ò gbà láàárọ̀ ìjẹta, èmi ni mò ń mú ọ́ sóhun fóònù mẹ́rin.
Ẹ ṣàánú ọlọ́yẹ, ẹ dákun, ẹ ṣàánú, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀mí tí ń ṣòfò ojú, ẹ dákun, àánú la ní ìdè lọ́yọ̀, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ òkú tí ń kú ìsì pọ̀ ju, ẹ dákun, ẹ ṣàánú wa. Jojúmọ́, ẹ dákun, jojúmọ́ zẹ́ǹtì ni, ẹ dákun, ẹ ṣàánú wa.
Àgbọ̀rọ̀ sóhun rẹ̀ ni.
Èèyàn lọ bí 12 báyìí, lọ bí 12 báyìí tó ti kú báyìí.
Láàárọ̀ yìí táwọn náà máa àjọ jí láàárọ̀ yìí ni o. Àwọn mi ò
Àwọn báyìí wọ́n lágbára gan o.
Ọmọ Mìnà ni wọ́n ń lọ, Mìnà ni wọ́n ń lọ.
Àwọn ọmọ lọ sí school. Mìnà.
Ọmọ School Mìnà ni, ọmọ school Mìnà ni tó wà sí, wọ́n ti fẹ́ kú tẹnu, wọ́n ti kú tẹnu ọkọ̀. Ọmọ school Mìnà ni wọ́n.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹjọ́ ti yí pọ̀ ojoojúmọ́. Oúnjẹ tó ń gbé lọ sí school nìyẹn. Ẹ wo bàtà, ẹ wo nǹkan mọ̀kànmọ́ mọ̀mọ́. Àwọn òbí àwọn eléyìí ò tí mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí. Wọn ò tí mọ̀ pé nǹkan ti ṣàwọn báyìí. Tó dìgbà tá a bá tó kú tán kán tó wà nǹkan ṣe síbí. Kábíyèsí, òbí àwọn eléyìí ò ní ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Wọn ò ní tí mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Àwọn òbí àwọn eléyìí ò ní wọn ní tí mọ̀ pé nǹkan ti ṣe àwọn báyìí. Kọ́lọ́ mọ̀mọ̀ já sí irin o. Náà ní lánàá, bẹ́ẹ̀ ní ìjẹta o, ojoojúmọ́ ni.
Aláàní senator, aláàláwọn honourables, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ìlú tó lọ́ba tó níjòyè la wà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin senator wa, ẹ kàn má jókòó tí Àbújá. Ẹ̀yin honourables wa, ẹ má jókòó tí Àbújá. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ bá lọ jà fún wa pé kí wọ́n so overhead bridge yìí, ìwọ̀nba l'accident máa pọ̀. Òtítọ́ ni pé tó bá máa ṣẹlẹ̀ òní ṣàìṣẹlẹ̀ o, ṣùgbọ́n ìwọ̀nba ló máa mọ. Ẹni bá bọ̀ láti Sábó yóò tọ́ orí overhead bridge, yóò lọ sọ̀kalẹ̀ bí elégbò, yóò fi gbalẹ̀ lọ. Àwọn ẹni tó bá ń lọ níbi òpópónà márosẹ̀ yóò máa lọ jẹ́jẹ́ tiẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn àgbà express ó wá di nǹkan nira fún wa nílùú wa. Àkílódé? Ẹ kí Ọlọ́run kó ṣàánú wa, kí Ọlọ́run kó ṣàánú. Àwọn ọlọ́pàá ti débì, a sì nílò kọ́lọ́pàá ó débì sí i, kí wọ́n débì sí i láti lè máa dóòlà dúkìá tó wà níbí. A gbọ́ wípé àwọn ọmọ kéékèèké, a rí, èmi gan fojú mi kòrókòró rí báyìí, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti jọ́lọ̀ nípè. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́. Nígbà míì mẹ́tẹ́ pé mọ́tò ẹlòmíì ń gba míì kò bírèkì ẹ̀ ò ní í dáa, ń sọ pé lọ́kọ̀ sí eléyìí o. Nígbà míì mẹ́tẹ́ pé machine tẹ́lòmíì ń gùn, bírèkì ẹ̀ ò ní gbádùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí Ọlọ́run kó ṣàánú wa, kí Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo ọmọ Nàìjíríà, mọ́tò náà rèé, mọ́tò tí ó lẹ̀ mọ́ ni èyí pọ̀. Ẹ̀yin ìjọba wa, ìṣàánú wa. Better Life náà ń pè bíbà yìí ní Sábó. Kèésì àkọ́kọ́ ní kèésì ẹ̀kejì, accident yìí ti pọ̀. Ẹ ṣàánú wa, ẹ̀yin senators, Ẹ̀yin honourables, ẹ ràn wá lọ́wọ́, ẹ jà fún wa kí wọ́n ṣe overhead bridge. A mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni pé ọ̀nà is under construction, ṣùgbọ́n ẹ ṣàánú wa kí wọ́n tètè parí ẹ̀. A gbọ́ pé láti yẹ 2000 bí nǹkan ni ọ̀nà yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ó ti pẹ́ náà. Ẹ ṣàánú wa. Ẹ wo mọ́tò, ẹ wo mọ́tò. Tẹ́yìn gan bá rí yìí, tẹ́ bá sọ pé èèyàn máa yé mẹ̀sẹ̀ sọ bẹ́ẹ̀, kò sí. Èèyàn mẹ́ta péré náà ló mí túpetúpe táwọn àjọ road safety ṣe ti gbé lọ. Tẹ́ ẹ bá ní ìròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí nìkan ní Àjíṣebí Ọ̀yọ́, 090 30 09033. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá pè yẹn tó bá ṣẹlẹ̀, pẹ̀m simọ́nì sórí 08126 081. Òkodoro òròyìn ni ẹ fi hàn wá. Tírélà náà rèé, tírélà tó lẹ̀ mọ́ rèé, àmọ́ tó tiẹ̀ wá fà á. Sáà sọ pé oní tírélà ń sùn ni, sáà sọ pé oní Mazda ń sùn ni. Kí Ọlọ́run là wá. Gbogbo abiyamọ tí ń gbọ́ mi, máa sọ fọlọ́run má jẹ́ ṣeré dàgbà kó.
Accident náà, ojú accident náà ni gbogbo ojúmọ́, ojoojúmọ́ lèèyàn ń kú. Sáfẹ́ pa wá fẹ́ mi, ojoojúmọ́ lèèyàn ń kú. Kán tiẹ̀ parí bíríìjì yìí, ó fẹ́ yí ẹ̀ náà ti ṣe bíríìjì náà ti ṣe sílẹ̀ ká tiẹ̀ máa rìn tá a bá lè sọ fẹ́ bí sẹ́lẹ̀sẹ̀ máa gbà kán parí ìyẹn, sáfẹ́ pa wá tán ni.
Sẹ́ẹ̀ lè fún ìjọba wa nímọ̀ràn?
Ìmọ̀ràn tá a lè fún wọn náà ni pé tí wọ́n bá ti ṣe project kan, máa monitor rẹ̀. Tí wọ́n bá ti gbé project jáde, kán monitor rẹ̀. Tí wọ́n bá kú sí nǹkan 1 million fún wa, ẹ bá ní 20 million ní àníkàbọ̀ kan ṣe kán mẹ́pa wá tán ni.
Ẹ bá a dárúkọ mi.
Orúkọ tèmi ní ọmọ ní ìkọ́jú sẹ́ẹ̀rí. Accident ti pọ̀ jù ní express lóòótọ́. Gbogbo ọmọ wa, èmi náà driver ni mí bọ̀. Sẹ́ẹ̀rí iṣẹ́ driver, ìyá wà ń bẹ̀, kò sẹ́ni tó ní ìyà jẹ wájú àwọn ìjọba wa lọ. Sẹ́ẹ̀rí àwọn ìjọba wa, tí ẹ bá wọ̀nyí pé àwọn ọ̀bá ní sí express yìí, kí wọ́n ṣe old road fún mọ́tò. Tí ẹ bá dé old road nísìn, at least ó ti lé bí 3 weeks nísìn, àwọn ọkọ̀ kọ́kọ́ wà ní old road tí wọn ò rí bí lọ. So n tó fà táwọn ọkọ̀ táwọn gbogbo ọkọ̀ fi ń gba express bíbá náà nìyẹn. Tí ẹ bá wọn pa àwọn ọ̀bá ṣe road road, kí wọ́n ṣe express fún wa, kí wọ́n má pa wá tán. Òkú yìí ti pọ̀ jù.
Ẹ jẹ́ bèrè bèrè kan lọ yín sà.
Mo ń gbọ́.
Bí mọ́tò yìí ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí tí Mazda yìí lọ lẹ̀ mọ́ tírélà o, ṣé oní tírélà ló tẹ bírèkì lójijì ni, àbí onímọ́tò oní ọ̀ván ló sá eré tó pọ̀ jù? Ẹ má bínú, ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀ fúnra wa sà.
Sẹ́ẹ̀rí, Ọlọ́run ọba ẹ̀yìn gbogbo ẹ̀dá láyé yìí, Ọlọ́run ni máa pẹ́ dà mọ̀ sí. Kò sẹ́dá tó mọ̀ sí. Dírẹ́fà tó bá lọ tó bá dé lọ́mọ̀ sí. So n tó ṣẹlẹ̀ ń bíbà yìí, turning tán ṣe sí bíbà yìí ló kọ́ sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí. Tí ò bá sí turning yìí níbi tó wáyé pé wọ́n bá fill bíríìjì yẹn, tó bá fill bíríìjì yẹn, truck yìí kò ní sọ pé òun fẹ́ yà. Orí bíríìjì ni ó lọ gbà tó délé gbó ló ń lọ.
Òun ló fẹ́ yà.
Òun fẹ́ yà.
Ó túmọ̀ sí pé ọkọ̀ yọ́nù náà.
Ọkọ̀ yọ̀dọ̀ ọkọ̀ ọlọ́jọ́ lọ ni bọ̀ òun mọ́ ní pé lọ kọ́ ẹrù kan ní elégbò. Tó bá jẹ́ pé bíríìjì yẹn bá ti wà ní fill, orí bíríìjì yẹn ló máa lọ gbà sọ̀kalẹ̀.
Ó sì láìpẹ́ kó yẹ pé kò ṣe trafficate pé òun fẹ́ yà, òun fẹ́ yà.
Ọlọ́run ọmọ tó Ọlọ́run ọmọ lọ́mọ bá nìyẹn ṣe jẹ́. So àlè dá rẹ̀ fẹ́ nìkan, àlè dẹ́bi fẹ́ nìkan.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run.
Ẹ bá tó gba àwọn ìjọba wa nímọ̀ràn lẹ́ẹ̀kan sí.
Àwọn ìjọba ẹjọ́ tí mo ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni pé kí wọ́n ṣàánú wa, wọ́n bá yà sí ọ̀nà yìí. Àwọn tẹ́lá náà ń suffer náà fi ń gba bíbà yìí. Sufferness yẹn pọ̀. Tẹ́ bá dé ẹ̀yìn kíní nísìnyìí, àwọn tẹ́ bá dé rẹ̀ pọ̀ nísìnyìí, gbogbo rẹ̀ pọ̀ ti block. Tẹ́ bá dájégúnlẹ̀, ó ní èèyàn tó kú lájégúnlẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni, a wà ńbẹ̀.
Ó ní èèyàn tó kú lájégúnlẹ̀. Ọ̀nà ọ̀dà náà ló fa tí truck yẹn fi ṣubú. Gbogbo àwọn tó wà lórí rẹ̀, gbogbo wọn kú ni.
Kẹ́ ẹ tó máa lọ sà, àti ẹni tí ń lo machine àti ẹni tí ń lo mọ́tò, ẹ bá ń fún àwọn náà mọ̀ràn.
Ṣé o ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ọba yóò mọ̀ bí sẹ́sọ wa. Kò sẹ́ni tó mọ̀ ṣe bọ̀ ó ń kálukú ẹja wà kí ẹ kú. Tá a bá gun mọ́sìn, tá a bá fẹ́ fóònù, gbogbo ibi kíbi tá a bá lọ, ẹ dákun ní orí express yìí, Ọlọ́run ọba kò ní wá para wa lẹ́kún. Ẹ dákun torí ẹja máa ṣe sùúrù lójú ọ̀nà yìí, àtọlọ́kọ̀, àtonímọ̀ọ́sìn, àtẹlẹsẹ̀, Ọlọ́run ní fi wá tọrọ.
Àmín.
Aláwọ̀ alákùúwátá.
Ìlà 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 sí.
Akin ọlọ́wọ́ balẹ̀ ló tì í.
Àmín.
Èyí tí ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ wa ń bíbà yìí, ó ti tojú sú wa púpọ̀. Ó pọ̀, á sì rọ ìjọba, wọn dákun, wọ́n dákun ni, abẹ̀bẹ̀ ni. Ẹ̀mí tí ń sùn púpọ̀ jù, especially bíríìjì yìí, wọ́n bá ní ṣe káwọn èèyàn tí wọ́n fẹ́ sọdá ó máa rí tọ̀. Àìrítọ̀ yẹn, wàhálà ló ń jẹ́ fún wa láàrin yìí o. Ẹ̀mí kò sójúmọ́ kan kẹ́mi ọmọ sùn o, kò sójúmọ́ kan, ó ti pọ̀ jù o. Wọ́n ń sẹ àwọn ẹ̀mí àwọn èèyàn lẹ́fò gan ni. So ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò. Abọ́rọ̀ ìjọba ni wọ́n dákun torí Ọlọ́run, wọ́n dákun torí Ọlọ́run. Ẹ̀jẹ̀ kan náà làjọ ń gbé kí wọ́n dákun, wọ́n wò wá ṣe ni wọ́n bá wa ṣe bíríìjì yìí.
Ẹ bá dárúkọ fún mi ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí sà.
Èmi ni Rahim Najimudeen láti Ìsàlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣeun, adúpẹ́.
Orúkọ mi ni Sàráfà Ọlálẹ́jọ. Èmi kàn fẹ́ bẹ ìjọba ní kó jọ Ọ̀nà tán ṣe ọ̀nà Ògbómọ̀ṣọ́ ni kọ́kọ́ stop ẹ̀ náà fọ́ọ̀sì náà. Wọ́n bá pa ẹ̀ síbi, wọ́n bá pa síbi elégbò yìí wọ́n bá wa ṣe. Èyí náà wò ní sí orí ìdílé kan ló ti kú báyìí. Ọmọ wẹrẹ, ọmọ yèké ẹgbà wọ́n ti kú náà, ìyẹn bí 18 party Ló kú náà.
18.
Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n kọ́kọ́ stop sẹ́ ọ̀nà Ògbómọ̀ṣọ́ náà, kọ́kọ́ bá pa síbi ìyànà elégbò ń bẹ̀, kọ́kọ́ bá ṣe náà, kọ́kọ́ bá stop ẹ̀ náà kí wọ́n jọ. Èyí náà wò ní sí báyìí wá ọdún ètò kú orí ìdílé kan ló bá ló ti kú sí náà. Ẹ jọ̀ọ́, abẹ́yìn tó náà tó ọ̀nà plus ló ń dá ọ̀rọ̀ alẹ́ ní dá ọ̀rọ̀ alẹ́, wọ́n jọ wọ́n ní dààmú láwọ́lá.
Ojú ẹjọ, ojú táyà tá à ń wọlé, ṣé ọkọ̀ tó lásẹ̀tì ló la bírèkì báyìí?
Náà ẹ náà la bírèkì báyìí ní sinmi ló la bírèkì.
Ẹ wo nǹkan gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin náà wo bírèkì tí mọ́tò yìí là, ẹ̀yin náà wo, kí Ọlọ́run kó ṣàánú wa.
Eléyìí ní agbára púpọ̀ fún wa ní ìlú Ọ̀yọ́. Tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn, ọwọ́ ọlọ́mọ ṣe ní oore àkàngbà kan. Ìkàngbà kan ní ohun tí àwọn ọ̀dọ́ olórí wa lórílẹ̀‐èdè yìí ṣe fún wa. Ní ìjẹta náà ni ọ̀kan náà ṣẹlẹ̀ ń bí. Abẹ́ ìjọba kí wọ́n dákun nítorí Ọlọ́run, kí wọ́n bá wa wá solution sí ní Ọ̀yọ́. Èyí ti pọ̀ jù. Tí wọn bá tì í ṣe overhead bridge, kí wọ́n bá wa dí ọ̀nà yìí di ìgbà tí wọ́n fi ṣe. Ọlọ́run ìjọba yìí.
Àmín, ẹ ṣeun. Ẹ ilẹ̀ ń gbọ́run ẹni ẹ̀.
Wọ́n ṣàánú wa ní ọ̀nà yìí, ó ní agbára díẹ̀ o.
Àmín.
Ẹgbẹ́ lè bá ṣe ṣe kí wọ́n bẹ̀rẹ̀ búlọ́ọ̀kù ẹ̀, wọ́n búlọ́ọ̀kù ẹ̀ kọ́ lọ́wọ́ ṣàánú wa. Bẹ́ẹ̀ náà ní jẹrin, bẹ́ẹ̀ náà ní jẹta, ọwọ́ àdòdò mọ́ fún wa báyìí. Ọlọ́wọ́ ṣàánú wa.
Mọ́tò yẹn ni wọ́n ń wọ́ lọ yìí. Ẹ̀yin náà rí nǹkan.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ̀yin náà rí mọ́tò náà ni wọ́n ń wọ́ lọ yìí. Ṣé ẹ rí pé yìí pọ̀? Ṣé ẹ rí pé yìí pọ̀ púpọ̀? Ó lágbára púpọ̀ púpọ̀. Kí Ọlọ́run kó ṣàánú wa.
Damblo ní kí wọ́n bá wa ṣe.
Ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹyin damblo ní kí wọ́n bá wa ṣe láti bẹ̀ yẹn sí junction yìí, láti bí sí junction yìí. Ìlú ìgboro ní bí.
Ìgboro ní bí.
Ọlọ́run kí wọ́n bá wa bẹ òyìnbó tó sọ̀nà yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jáwọ́ aráàlú náà lápawọ́pọ̀ láṣẹ Ẹjọ́ torí Ọlọ́run.
Tá a ṣe ni. Tí ó máa mo pariwo bíríìjì ní tẹ̀jẹ̀ta, mo pariwo ẹ̀, pariwo ẹ̀.
Ìgboro náà ni ó jẹ́ pé bọ́ ṣe bíríìjì táwọn èèyàn máa sọ dábì.
Ẹ̀mí tí ń kú ti pọ̀ jù.
Àwọn èèyàn ní sọdá ọdá máa ṣe bíríìjì o, orí bíríìjì làwọn èèyàn lọ máa gbà.
Fòfin mú wọn.
Tẹ́ máa fòfin mú wọn tó àwọn
Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn máa sọdá náà kán sáṣe dáńblo. Kán ṣe dáńblo síbí, kán ṣe sẹ́gbẹ̀ẹ́ iná.
Wọ́n sì tún bá parí afárá bíríìjì náà.
Ẹjọ́ torí Ọlọ́run.
Ló le jù, kó dàgbọ́n bá a ṣe.
Ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ sà, ẹ dàgbà, bá ń dárúkọ yín sà.
Orúkọ mi ni Salawudeen Abdulwaheed.
Ẹ ṣeun bàbá, yín náà, ẹ dárúkọ yín.
Media park manager.
Ẹ lára àwọn park manager tó wà ń bí.